A ajá.
A ajá.
I understand nǹkan tó mean lórí dining the other time. Pé ó ti pẹ́ tó ti jẹ́ nǹkan báyìí. Kí ló jẹ́ tó special nǹkan tó ṣe?
I'm going to be late for church.
Oh, so because today is Sunday, I should start with that.
Bruce, you married a Yoruba woman, so you have to take everything that comes with it.
Wàá mu ọtí tán, wàá tún délé, wàá tún bí èmi, wàá tún kó èmi.
She is my sister.
This is my house. And mine.
Ìyẹn normal o, but èyí ni wọ́n mọ̀ pé ìyàwó ẹ̀ ó mọ oúnjẹ sè.
Wọ́n ní kó má lọ sí Adéṣẹ́wà mọ́, wọ́n lọ kú sí díẹ̀ ni.
Mami, ṣó possible ni? Báwo lẹ ṣe máa ní kí n má lọ sílé àǹtí mi?
Jọ, ó ń try sọ mi pé aṣẹ́wó ni mí. Ó mọ ọ̀rọ̀ tí mo jẹ́ tẹ́lẹ̀ kó tó fẹ́ mi. So kí ló dé pé ìsìn ló fẹ́ change mi?
Kí ni ó kan ìyàwó ilé pẹ̀lú plumbing?
Ẹ gbà mí, àwọn ọmọ Nàìjíríà fẹ́ fìdí pa mí. Nígbà míì tí n bá ṣe style dì máa ní ìyá àgbààgbà ìdí òru.
What? What? Oh God damn! I'm coming, I'm coming.
I hope you know that that lady is pregnant.
All those I care. It could be yours.
Bí ọkọ mi dẹ̀ wà láàárín méjì.
You're one of them that believe you are having something together. So be it. Yes, I ní nǹkan papọ̀.
Àṣìfẹ́ ọkùnrin ni ẹ́, you're nothing but a mistake.
Kò ní làákàyè bó ti wọn kéré tó mọ́.